Ká mọ̀ fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé. Ẹ káàárọ̀ níbi tó jẹ́ pé ojúmọ́ ti mọ́ yín. Ẹ káàsán tó bá jọ̀sán lẹ́yìn láǹfààní láti máa wò mí. Ẹ sì káalẹ́ níbi tó jẹ́ pé alẹ́ lẹ́yìn wà. Ẹ̀yin ẹ kú àjìn o tó bá jájìn lẹ́yìn wà. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ni Attitude sọ̀rọ̀ sókè. Òun ni o, mo ní ẹ ṣeun wa ní gbogbo ìgbà. A tún ti gbé tẹ́ ẹ mọ́ jẹ dé. Bẹ́ẹ̀ ti mọ̀ pé àwa ò lọ́rọ̀ méjì sọ lórí pé bọ́n ṣe ń fìyà jẹ wá, tá a sì fẹ́ gba ara wa kúrò lóko ẹrú àwọn ìjọba amúnisìn, ìjọba àpà, tá a fẹ́ dá dúró lórí Yorùbá Nation náà la tún gbé wá fún yín o. Gẹ́gẹ́ bí ẹ ti ń bá wa ká lọ, ọ̀rọ̀ tó wà ń ta yìí, gbáǹkọ́gbì ọ̀rọ̀ ni. Ẹ gbọ́ àṣírí tó rọ̀ mọ́. Àṣírí wo ni? Àṣírí awuyewuye tó ń wáyé nínú ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà tó ti fẹ́ mọ bomi tútù sí àwọn ọmọ Yorùbá míì lọ́kàn, àwọn ọmọ Yorùbá rere tó fẹ́ máa bomi tútù sí wọn lọ́kàn pé áá ẹ declare kinní yìí, ẹ ṣe gbá, ẹ ṣàwo, tó yẹ pé àwọn olóṣèlú wọ́n tún wá ń dọ́gbọ́n lò yẹn campaign against wa, wípé ìkọ̀ọ̀kan lọ́mọ wọ́n ń yọ, ìkọ̀ọ̀kan láàmú yọ, tí wọ́n dẹ̀ mọ̀ pé ó bọ́gbọ́n, ó ní ọgbọ́n tó bá dé làá fẹ́ jẹ́ kẹ́yìn mọ̀. So ẹ jọ̀ọ́, kó má lè bàjẹ́ ẹnìkan lẹ́dàá gbọ́, ẹ bá mi share rẹ̀, jẹ́ kó lọ. Ẹ share rẹ̀ ní méje mẹ́jọ, ẹ share rẹ̀ ní mẹ́wàá mẹ́wàá, ẹ share rẹ̀ lógún lógún, ẹ share rẹ̀ lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ like ẹ̀, ọ comment ẹ̀, kò yé yín. A dẹ̀ ń dúpẹ́, à ń appreciate yín lórí pé ẹ wà ń bẹ̀ fún wa. Yorùbá Nation no going back ni. Yorùbá Nation no going back. Yorùbá Nation no going back. Ní tí ò yé yín la fẹ́ fi yé yín lásìkò yìí. Àṣírí ńlá la pè é. Àṣírí ńlá tó wà nínú kíkọ̀wé fi ẹgbẹ́ sílẹ̀ àwọn olóyè Ìlànà Ọmọ Oòduà tó wá ń rú ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ ẹgbẹ́ àtẹ̀yin kọ̀ọ̀kan tẹ́ ń support wa, tó ń ro yín lójú, tí ń kọ yín lóminú àtomi òde pé ẹ mọ̀ kọ mi inú, ẹ mọ̀ kọ mi òde kankan o. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ kọ mi inú, ẹ sì mọ̀ kọ mi òde kankan, pé kò sí wàhálà rárá rárá, kò sí wàhálà. Fífẹgbẹ́ sílẹ̀ tí àwọn olóyè Ìlànà Ọmọ Oòduà àti igbákejì bàbá Akíntóyè tó fi ẹgbẹ́ sílẹ̀ àti màmá Dúpẹ́ Onítìrí, kò sí wàhálà kankan láàrin wọn la fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀. First and foremost, mo kí yín lẹ́ẹ̀kan sí i, Attitude lèmi jẹ́, sọ̀rọ̀ sókè. So mo ti wá sọ̀rọ̀ sókè báyìí o. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé mi kì í ṣe bàbá Akíntóyè, mi dẹ̀ kì í ṣe olóyè Yorùbá Nation, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwádìí àti iṣẹ́ takuntakun táwọn agitators wa tó kù àtàwọn olórí wa tó kù tó ń ṣe, lèmi fẹ́ mú confirm ẹ̀ wá fún yín kí ká jọ gbé jẹ̀ wò, kẹ̀dẹ̀ jẹ́ èyí tó jò tọ̀rọ̀ kẹ́ lọ dìímú báyìí. Torí táwa ò bá rí àkín sọ o. Agbẹnusọ Ọ̀gbẹ́ni Adélẹ́yẹ tán fi ìwé tán kọ̀wé fipò sílẹ̀, wọn láwọn fẹ́ gbẹ́lẹ̀ yanyan o, wọn ò fẹ́ gbẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá Akíntóyè dẹ̀ sì dúró gbagbagba lẹ́yìn wa. Fún ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ kọ́kọ́ wò mí nígbà àkọ́kọ́, àbẹ́ẹ̀ tẹ̀ ṣe darapọ̀ mọ́ yín, tá à ń gbé yẹ̀wò ni pé àṣírí ńlá tó wà nínú kíkọ̀wé fi ẹgbẹ́ sílẹ̀ àwọn olóyè Ìlànà Ọmọ Oòduà. Ẹ jẹ́ mo rí ìwọlé wá fún yín báyìí pé kò lè yé wọn, yóò yé wọn lọ́la. Kí ni ò lè yé wọn? Kò lè yá wọn Nàìjíríà, kò lè yé wọn. Bẹ́ẹ̀ jẹ́ kémi fi yé ẹ̀yin tẹ́jọ́ ọmọ Oòduà gidi tẹ́ ń gbọ́ mi. Ihun tí ò lè yé wọn ni pé ṣé mọ̀ pé táwọn wọn Nàìjíríà, àwọn tó ń gbégbá èmi ló kàn, Buhari articulate nǹkan nǹkan, táwọn náà bá sọ pé àwọn dí jáde pé àwọn fẹ́ lọ campaign, ìyàwó wọn, ìyá Buhari, kí n bẹ̀rẹ̀ látòrí ìyá Buhari.
Aisha Buhari. Ṣe rántí pé ìgbà tí ọkọ rẹ̀ náà fẹ́ gbégbá òṣèlú, òun náà jáde, ó lọ ń campaign káàkiri báwọn tọ̀sún State ṣe ń ṣe ń sìn àtàwọn kọ̀ọ̀kan nu wọn tó ń ṣe ń sìn tán láwọn ṣe rally, woman rally 5,000 kìíní kan yìí. Ẹ dákun, àtìgbà tí Buhari ọ̀hún ti wá wọlé, ẹ̀ẹ́mélòó lẹ gbọ́ pé Aisha Buhari wà ní Nàìjíríà? Dubai kọ́ ló ń gbé ni. Ó kọ́kọ́ fàsìkò kan sọ pé ọkọ òun kọ́ ni Buhari mọ́, wípé Buhari ó ti change nǹkan kan. Ṣé yẹn lè mọ bọ́kọ rẹ̀ gbé lójoojúmọ́, kó jẹ́ pé inú ilé kan náà lọ́jọ́ ń gbé, kó mọ́ sọ pé ó ti pààrọ̀ ọkọ mọ́ òun lọ? Ẹ̀wọ̀n kó fẹ́ dá wuyewuye lẹ́ǹgbà náà tán ní Buhari ti kú nǹkan kan, ẹnìkan calculator lẹni tó ń gbé, machine lẹni tó ń gbé káàkiri, nǹkan kan lo fọ́tò rẹ̀. So ọgbọ́n tí wọ́n ń dá táwọn náà ń dá, tó jẹ́ pé wọ́n ní kí ìyàwó wọn kó lọ kó àwọn èèyàn kan wá kó mọ̀ ṣe rally, kélé náà lọ bí báyìí, kélé náà lọ bí báyìí. Ẹ ṣe wò pọ̀ ọgbọ́n làwa náà ń dá. Ntẹ́yìn fi ń rò pé Màmá Dúpẹ́ Onítìrí o, wọ́n lọ dá dúró, wọ́n kò nu ẹgbẹ́. Màmá ò dá ẹgbẹ́ kankan sílẹ̀ lẹ́yìn Ìlànà Ọmọ Oòduà, àmọ́ sì wà pẹ̀lú wa. Níta fẹ́ yẹ kẹ́ wọ́n kọ́ mọ̀nù. Ọgbọ́n tó le ní o, ọgbọ́n tó le ní. Ṣùgbọ́n tí a bá jẹ́ kí ẹ̀yin tẹ́ ẹ wà pẹ̀lú wa kí ẹ mọ̀, ọkàn yín ẹ máa shake, ẹ má shake, ẹ má mikàn. And then tí bàbá Mr. Wale, Professor Wale Adéníran, àwọn kan tí ẹ ń sọ pé bóyá Tinubu ti lọ gbowó fún wọn ni, bóyá ń fi kú threaten wọn ni, nǹkan kan. Gbogbo ibi tẹ́ bá yẹ rò sí, àwa ń jóye yín lásìkò yìí pé wọ́n sì wà pẹ̀lú wa, wọ́n sì wà pẹ̀lú wa. Ẹ̀yin mọ̀ wo nǹkan ni pé nígbà tí gbogbo wa bá sùn tá a kọrí síbì kan náà, bó ní ìpinnu àti ní tá a fẹ́ ṣe yóò tètè bọ́ sí i. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn tí a fẹ́ gba Nàìjíríà lọ́wọ́ wọn, tá a fẹ́ sọ di Yorùbá Nation, ṣé mọ̀ pé wọ́n gbọ́n, wọ́n gbọ́n. Gbogbo ọgbọ́n táwọn náà ń wá kí nǹkan yìí mọ́ lè ṣeé ṣe, kó mọ́ lè ṣeé ṣe làwọn náà ń wá káàkiri. Ẹ mọ gbẹ́sùn tó fi kàn wá. Ìjà kan ṣẹlẹ̀ ní Adó-Odò Ọ̀tà ní Ogun State. Wọ́n láwa ọmọ ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà la dájà lẹ̀, la ló ń bá sójà jà. Ẹ dákun, kí láyé tá a fẹ́ mọ́ fi bá sójà jà? Àti pé tá a bá tiẹ̀ bá sójà jà, ṣé ò tó bẹ́ẹ̀ kojú bẹ́ẹ̀ lọ ni? Màá sọ ṣẹ́ táwọn kíní burúkú sójà yìí ń ṣe fún yín. Àwọn tí wọ́n ṣe sójà tó ń lọ aṣọ sójà, ibo ló ti rí? Ibo ló ti rí? Ìkọlù kan wáyé ní lọ́lọ́ Tuesday yìí, ìyẹn ọjọ́ 8 oṣù kọkànlá, Tuesday yìí, ní Lagos Ìbàdàn Expressway again. Kó tó dijọ́ Tuesday on the 8/11 yìí, ìkọlù tó wáyé ní Lagos Ìbàdàn Expressway, òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn, kò mọ̀ tí pọ̀sẹ̀ 2 tí wọ́n fi jí igbákejì ilé ẹ̀kọ́ gíga University of Ibadan àtàwọn ọmọ poli méjì gbé, táwọn bandits tó ń béèrè fún ransom ₦20 million torí àwọn ọmọ méjì yẹn lásán. Kò tí pọ̀sẹ̀ 2 tí mi tún fi ṣẹlẹ̀ ní on the 8 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí. Aṣọ àwọn ọmọ ológun lọ́dẹ̀ wọ̀. Ká pé àwọn ọmọ Ìlànà Ọmọ Oòduà lọ́lọ́kọ lù wọ́n ládùn Odò Ọ̀tà kéde ẹ̀ ṣàwọn. Ẹ tún wá sọ pé àwa ọmọ Oòduà, ẹ fẹ́ fi ẹ rope Yorùbá Nation tí ó dẹ̀ lè work. Yorùbá Nation no going back ni. Bó la ṣe fẹ́ dá sójà gidi mọ̀ yàtọ̀ sí sójà bàrúfù? Ẹ̀yin náà bá wò àwọn tó ń ṣiṣẹ́ burúkú yìí, tó ń wọnú ọjà, tó ń yìnbọn pa àwọn èèyàn, tó ń jáde lọ́sàn-án gan, ọ̀sán gan, òru, lójú ọ̀nà Èkó síbàdàn, tó ló ń dáná, tó ń kó àwọn èèyàn wọnú gbó lọ, tó ń já àwọn èèyàn gbé. Aṣọ ọmọ ogun ilẹ̀ wa lọ́wọ́, ibo ló ti rí? Tí ó bá lọ́wọ́ ẹ̀yìn kíní burúkú yìí nínú, ibo ló ti rí? Ẹ wá ní ká mọ̀ gba Yorùbá Nation. Ìwọ ọmọ Yorùbá tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n sì ń dúró pé ẹ wọ́n Nàìjíríà náà ni wàá ṣe, èmi ló kàn ní kíní kan ló kàn ní, wò on your own. Tá a bá ti gba Yorùbá Nation, ó lè mọ́ tẹ̀lé wa àbí ọ́. Ẹ wá ní pé káwọn ọmọdé gbọ́n sọ̀rọ̀ tiwa.
Ẹfẹ̀ tẹ́lẹ̀ lọ pàlàpàlàpà tí wàá lẹ̀ ń rí sọ. Ẹ wá ń tẹnu bọlẹ̀, ẹ ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ̀ ń yọ àwọ̀ yọ o. Ọgbọ́n ló bá dé gẹ́gẹ́ bí ọgbọ́n tá a dẹ̀gbọ́n náà, ẹ̀yin lẹ kọ́ wa. Ẹ jẹ́ má jẹ́ kó jẹ́ ẹ̀yin nìkan lẹ́dàá gbọ́. Ẹ bá mi share, ẹ tún bá mi share rẹ̀, ẹ tún bá mi share, ẹ bá mi pèèyàn wọlé. Mo rí yín lórí ìlà, Dr. Reverend Michael Bilesanmi, ẹ ṣeun tẹ́tí bá mi share rẹ̀. Mukadam Abdulateef Ayédè, ẹ̀yin náà ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ̀yin náà bá mi share rẹ̀. Gẹ́gẹ́ bí mo sọ, ẹ̀yin lẹ kọ́ wa lọ́gbọ́n táwa náà ń lò ó, tẹ́ fi ń rò pé bóyá àwọn ẹni yìí ń fi kọ̀wé fipò sílẹ̀. A mọ̀ pé bá ṣe bọ́ ṣe ń sọ tí ròyìn ń gbé, tí BBC ń gbé pé Mrs Dúpẹ́ Onítìrí wọ́n ti kọ̀wé fipò sílẹ̀, Professor Wálé Adéníran wọ́n ti kọ̀wé fipò sílẹ̀. Mo mọ̀ pé inú àwọn ọmọ Nàìjíríà ó mọ̀ dùn, àtàwọn àríjẹ nínú mọ̀dàrú, àwọn tó ń tẹ̀lé wọn tó ti gbowó fún, inú wọn ò mọ̀ dùn pé wọ́n kọ̀wé fipò sílẹ̀ pé ẹgbẹ́ wọn ti ń bàjẹ́. Irọ́ lẹ pa. Afẹ́jẹ́ kẹ́ mọ̀, irọ́ lẹ pa. Nígbà tẹ́yìn bá tiẹ̀ wá wò pé ẹgbẹ́ wọn ti ń bàjẹ́, akóṣùṣù ọwọ́ 100 ìjọba yìí, ẹyọ kan wá yọkùn bẹ̀, ìjó tiẹ̀ lè tú wá lára? Ṣó lè hàn lára wa wípé nǹkan kan yọ kúrò ní? Àti pé àwọn kinní wọn ò fi wálẹ̀, àjọ wà ní. Tó bá jẹ́ tẹ́ fẹ́ gbọ́ ni àṣírí tẹ́ fẹ́ gbọ́, òun lẹ ti gbọ́ yẹn. Ọgbọ́n tí mo wá sọ pé ẹ̀yin lẹ kọ́ wa ni wípé ẹ rántí, tẹ́yìn bá gbàgbé pé ẹ̀yin náà máa ń di camp nínú pátì kan bọ́ sí pátì míì tí primary election bá gbẹ̀yìn. Tí primary election bá gbẹ̀yìn, ẹ máa ń di camp tẹ́ kúrò ní pátì yẹn tẹ́ bọ́ sí pátì míì. Ẹ jẹ́ fún yín ní tàpẹẹrẹ tọmọ Ìgbò Peter Obi. Peter Obi nígbà tí ó kọ́kọ́ lọ PDP kọ́ ló wà ní ibẹ̀ kọ́ ló ti ṣe primary election ni fún presidential candidate, fún ipò ààrẹ. Nígbà tí primary election já, Peter Obi kọ́ ló wà ó pé ẹ̀yin àbí ẹ̀fẹ́ jẹ́ sàárẹ̀, ló fi lọ bọ́ sí Labour Party. Labour Party tí Peter Obi wá wà yẹn ló wà ń bẹnu àtẹ́ lu àwọn ẹgbẹ́ PDP pé wọn ò ṣèyàn dáadáa, wọn ò ṣe dáadáa, wọn ò ṣe kíní kan, wọn ò ṣe gbá, wọn ò ṣàwo. Bọ̀ ká pé ó win ní primary election ìyẹn ní PDP tí wọ́n fàtíkù sílẹ̀, tó jẹ́ pé òun ni ó gbé gbá ń bẹ̀ ni, ṣé wọn pé kò ní sọ pé PDP ò dáa? Ẹ dákun, sẹ́yìn wa kọ́ lẹ́kọ́ wa. So tẹ bá rí i pé Professor Wálé Adéníran tó jẹ́ gbákejì bàbá Bánjí Akíntóyè, ìlànà ọmọ Oòduà Yorùbá Nation ti wá, wọ́n kọ̀wé fipò sílẹ̀, ọgbọ́n tẹ̀yìn náà gbọ́n làwa náà ń fọ́n ká yẹn. Ibi táwọn náà wà, ó ní táwọn náà lọ́mọ ṣàjọ, ó dẹ̀ ní awuye, ó dẹ̀ ní iṣẹ́ takuntakun táwọn náà lọ ń ṣe níbi tán wà. Ẹ mọ̀ jẹ́ parọ́ tán yìí, bí àlá ló máa jẹ́ lójú yín. Ẹlòmíì ó máa sùn àti dìde á lera fún inú ẹ̀yin olóṣèlú burúkú yìí. Nígbò bá ro owó tóun ti ná, gbogbo àwọn tẹ lọ ń gbowó fún, tẹ lọ ń sọ̀rọ̀ ayín di ọmọ ékeré wájú wọn, tẹ lọ ń kí kinní kan, tẹ lọ ń kí àwo, tẹ ń gbowó fún kálukú, tẹ ń fowó tún ní tí ò yẹ kẹ́ ẹ ṣe ṣe, tẹ ń rò bóyá kẹ́ ẹ lè di ààrẹ. Tẹ bá bára inú wọn Nàìjíríà, tẹ bá bára inú Yorùbá Nation tí èṣe wọn Nàìjíríà mọ́, ó máa ṣọ́ọ̀kì yín. Ó ti dé tán, ojú ló pẹ́, ìpàdé ò jìnnà o. Tá a fi jẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn, ojú ló pẹ́ sí, ìpàdé ò jìnnà. Lára ọgbọ́n tara tó la kọ́ látara yín, nígbà tí Peter Obi tó di káàpù tán tó bọ́ sí Labour Party lórí pẹ́gbẹ́ kan ò dáa. So táwọn ẹni yìí náà bá sọ pé ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà ò dáa, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu o. Ẹ tún wá mọ́ sọ nǹkan kan, ẹ mọ́ ṣe nǹkan kan káwọn aráalé náà kan gbọ́ ni pé ṣé wọn pé tásìkò ìdìbò bá tó, tá à ń dìbò lọ, tá à ń dìbò lọ, tó wá kú kán announce wípé lágbájá ló win o. Ṣé wọn pé àwọn kinní burúkú yìí, for example sí PDP ti ní vote díẹ̀, èmi wá ní Accord Party àti Labour Party, ìbò tí wọn ò wá gbé wọn, APC dẹ̀ ti ní ó ti ń lead ìyẹn nínú wọn Nàìjíríà. Wọ́n sọ, ẹ má gbàgbé pé Yorùbá Nation no going back ni o, bọ̀ kó lè yí àwọn Tó ń wò wípé àwọn kan ń kó ònú ẹgbẹ́, wọ́n fẹ́ mọ̀ bu rẹ̀wẹ̀sì ọkàn sí wọn lọ́kàn pé àti ẹ̀kú mọ́ bóyá Yorùbá Nation ẹ máa work. Ó máa work, ó má fọ̀. Ọmọ ìyá mi, má fọ̀. Tí bá ní ó má fọ̀, má mi kàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Wípé ókè o, Accord yẹn o àti Labour Party o, wọ́n wá da ìbò wọn, wọ́n ó dà pọ̀ fún PDP yẹn, lórí PDP yẹn máa padà wá na APC. Bó ṣe máa ń ṣe nìyẹn. So ìtọ́ fi máa ṣe, tó fi máa ń fọ́nra wọn ká ní wọ́n bá ti pé primary election gbà wọ́n bì kan, wọ́n wà lọ fọ́n sínú party míì, wọ́n wà lọ gbé gbà yẹn tó fẹ́ gbé yẹn, wọ́n lọ gbé. Tó bá dàsìkò ìdìbò tó ń dìbò, wọ́n wà ra party bíi méjì mẹ́ta, wọ́n rà wọ́n pọ̀, wọ́n fi join ìbò tiwọn, á lè pọ̀. Àwọn party tó wá tàbò fún wọn, tí wọ́n tàbò fún wọn yẹn, wọ́n wà fún àwọn ní mínísítà. Wọ́n bá yẹ fún mi mínísítà, wọ́n mọ̀ fún mi kánsílọ̀, wọ́n ti jọ ṣe negotiation. Tí ì bá yẹ pé iná àpà, iná àpà, olè wọ̀nbílíkì wọ̀nbíà tó ń bá àwọn olórí wa jà. Òṣèlú ṣe lè di bó ba ọ̀pá bòbò bù lẹ́sẹ̀. Ẹ tiẹ̀ wá ṣe free and fair election o. Ẹ ṣe free and ẹ tiẹ̀ lè rí election ṣe, Yorùbá Nation no going back ni. Níta fẹ́ jẹ́ kẹ́yìn mọ́ nìyẹn. Àwọn agitators wa, wọ́n ń ṣiṣẹ́ gan o. Àwọn olórí wa wọ́n ń ṣiṣẹ́, iṣẹ́ ti lọ gan lábẹ́nú àti níta. Náà ní ìsẹ́mọ̀jẹ̀ parọ́ fún yín, Ìbẹ̀jú Lẹ́kì mega rally ó máa wáyé láìpẹ́ yìí. Ó máa wáyé. Ìbẹ̀jú Lẹ́kì mega rally ó máa wáyé. So kẹ́ mọ̀ ò wá káàkiri. Àṣírí kejì tí mo tún wá mú wá fún yín, mo rò bí yẹn ti yé yín lórí pé Professor Wálé Adéníran ó kúrò nínú ẹgbẹ́ ní ọjọ́ 6 oṣù kọkànlá, wọ́n kọ̀wé fipò sílẹ̀, àti Màmá Dúpẹ́ Onítìrí náà wọ́n kọ̀wé fipò sílẹ̀. Wọ́n wà pẹ̀lú wa o, àjọṣe wa dẹ̀ ń lọ ní mẹ̀lọmẹ̀lọ, kò sí jà, kò sí wàhálà kankan. Àṣírí ńlá tó tún wá tú tí mo tún wá mú wá fún yín nípa ṣíṣí àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀ pé ọgbà ẹ̀wọ̀n ti kún ju ìjọba Nàìjíríà, federal government, ẹ tún ti rí ní tẹ́ fẹ́ ṣe. Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, ṣásìkò bá tí ìlú ń gbóná, táwọn bandit ń jiyàn gbé, tí gbogbo nǹkan ṣẹlẹ̀, ló yẹ kí ìjọba Nàìjíríà kọ́ mọ̀ pé àwọn fẹ́ ṣí àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀. Ọgbọ́n ò lẹ́yìn mọ̀tọ́ fẹ́ dáhùn. Àwọn ọmọ ìyá wọn, àwọn Fúlàní tọwọ́ wọn tẹ̀, tọwọ́ ìjọba Nàìjíríà tó jẹ́ àwọn ọlọ́pàá, àwọn ọmọ ogun, tọwọ́ wọn ti tẹ̀, tó ti fi sínú àhámọ́ ní ìjọba Nàìjíríà, federal government fẹ́ rí pé àwọn dọ́gbọ́n sí sílẹ̀ káwọn tó kó lórí ipò. Kò jù bá ń lọ, kò jù bá ń lọ. Tí ò bá ṣe bẹ́ẹ̀, ìròyìn gbé ní àárọ̀ yìí, ìwé ìròyìn ojoojúmọ́ ẹlẹ́wà, pé ìlú ibi tí àwọn tó ń ṣọ́ ọ̀pọ̀ orí epo, tó ń ṣọ́ petrol, àwọn olè orí omi, wọ́n wá lọ gbé epo tó tó 3,000 barrel, wọ́n lọ gbé. Àwọn ìjọba federal government ẹ̀gbẹ́ nìkan síṣẹ́ kó máa ṣọ́, ìyẹn ní tòǹbòlò, àwọn tòǹbòlò tó ń san bíi ₦44 million ló ń sọ fún un lówó iṣẹ́. ₦44 million ni wọ́n san fún lówó iṣẹ́. Tòǹbòlò yìí wá ṣiṣẹ́ rẹ̀ bí iṣẹ́. Ṣé ń gbọ́ mi o? Tòǹbòlò yìí ó wá ṣiṣẹ́ bí iṣẹ́. Ó rí pọ́n tí ń jí kínní gbé lọ, wọ́n dẹ̀ lọ block wọn, wọ́n gbà lọ́wọ́ wọn. Ibi tó ti gbà lọ́wọ́ wọn, olóbó ta àwọn ọmọ ogun lẹ̀ wa. Nígbà ọmọ ogun lẹ̀ wa dé, wọ́n ní iṣẹ́ tó dáa ló ṣe, Tòǹbòlò, òṣìṣẹ́ rẹ̀ bí iṣẹ́. Ṣùgbọ́n kí làwọn ọmọ ológun lẹ̀ wa máa ṣe? Wọ́n dáná sí bárẹ̀ yìí ni tó fi múná, wọ́n yìnbọn lù. Ìdí tó fi yìnbọn lù, kílẹ̀ yìí mọ̀ tó lè fàdí tó fi yìnbọn lù ni wípé wọ́n mọ̀ pé bí kí Tòǹbòlò ṣe ti mú àwọn olè tó ń gbépo lọ yìí, tí bárẹ̀ dẹ̀ tún wà gẹ́gẹ́ bí evidence, tó bá ṣèwádìí á ka àwọn tó jẹ́ olórí wa tó wà nínú wọn Nàìjíríà, tó pé àwọn ló ń ba ayé wa jẹ́, ló ń ba ayé ara wọn jẹ́, kó mọ̀ ba ayé àwa jẹ́. Ẹ̀yin ẹ wò, crisis epo tí wọ́n bá ní Nàìjíríà, à ń tò ra epo ni, ojoojúmọ́ ló ń fowó lé epo. Tí ó bá sí pé àwọn kan wà nù jíjẹ yìí, mọ̀dàrú yìí, Tó ń kún wọn lọ́wọ́ kán jí epo gbé, bó ni wọ́n ṣe mọ rí epo jí gbé? Tòǹbòló wá gba epo lẹ̀, àwọn tòǹbòló wá gbé epo lẹ̀ lọ́wọ́ wọn, wọ́n ń wà lọ padà. Àwọn ìjọba, àwọn ọmọ ogun Nàìjíríà, wọ́n wá dé, wọ́n ní tó dáa ní tòǹbòló ṣe bọ̀, ṣó lẹ́tọ̀ọ́? Ẹ̀yin náà mọ̀ gbọ́, ẹ lọ́ka ròyìn yìí, ó wà ní ìròyìn dáadáa. Gbogbo ìwé ojoojúmọ́ ilẹ̀ wa ni wọ́n gbé. Wọ́n ní láti dáná yá epo yìí káṣírí mọ́ lè bá a tú. Tó mọ̀ pé tó bá ṣèwádìí, àṣírí máa tú, ó máa kà wọ́n kàbá tó wà lórí ipò, yóò kàn wọ́n. Orílẹ̀-èdè Nàìjíríà ló ya àpàjù. Ìwọ tó bá ń gbọ́ mi, Yorùbá Nation no going back ni o. Yorùbá Nation no going back. Níbi tó orílẹ̀-èdè Nàìjíríà ya àpàjù dé, àwa yìí náà ló waste resources. Ẹ̀yin ẹ wo epo tí wọ́n dáná sun, táwọn ìjọba, táwọn ọmọ ológun dáná sun, tó dáná ìbọn yá tó fi laná. Tòǹbòló ti ṣiṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tó gbà. Tòǹbòló ti ṣe. Ẹ̀yin wá dé, káṣírí mọ́ lè bá a tú, ẹ̀ dáná yá. So àpàníwọ̀n ẹjọ́ tá a bá wà nínú Yorùbá Nation wa, ṣé irú nǹkan báyìí lè máa ṣẹlẹ̀? Ṣáà ní mójútó nǹkan wa. Nàìjíríà láti rí tó ti ń waste resources. Ẹ wo resources tó ń waste níbẹ̀ yẹn. Àwa náà là ń waste human life. Ẹ̀mí èèyàn ò jọ wá lójú rárá rárá láti bí síbẹ̀ yẹn. A dẹ̀ ń pariwo gbogbo kínní. Kàkà kẹ́ ẹ rí ààbò ṣe bẹ́ẹ̀ ni ìjọba Nàìjíríà ó tún sọ pé àwọn fẹ́ yí owó padà. N tó jẹ́ kí iṣẹ́ àwọn agbésùmọ̀mí, àwọn bandits, kíṣẹ́ wọn tó fi pọ̀, tó fi ń ṣe ìkọlù sí gbogbo ibikíbi nìyẹn. Tí Kúnmi tó ń jẹ́ agbẹnusọ fún àwọn bandits àtijọba tó fi sọ pé òun o, àwọn agbésùmọ̀mí wọ́n ti sọ pé àwọn ò ní gba náírà mọ́ tíjọba Nàìjíríà bá fi lè bọwọ́ lù pé kán change owó, dọ́là làwọn ò mọ̀ gbà, dọ́là. Ṣé Kúnmi ṣẹ́ bọra ni? Ìbéèrè tí mo jẹ̀ fẹ́ bí nínú, ṣẹ́ bọra ni? Ṣé yàn kan ni? Ẹni ká ṣe NCC, ká lọ register SIM wa, a rí ipa kankan tí kinní yìí ṣe fún wa nínú ayé rárá rárá. A rí. Wọ́n dẹ̀ ń fi fóònù, wọ́n fi ń pe àwọn tó bá jí èèyàn wọn gbé. Ìjọba Nàìjíríà sì wà ń bẹ, ẹ̀dẹ̀ ń wòran. Ẹ̀dẹ̀ sì tún ní ká lọ sí wọn Nàìjíríà yìí. Èmi bàbá èmi ló kàn tẹ́lẹ̀ ń fẹ́ lọ. Tán bá dìbò yàn yín wọlé náà, ẹ jọ̀ọ́, sáàrin àwọn Fúlàní nǹkan lẹ́ ti ṣèjọba. Bó o lẹ ṣe fẹ́ ṣe tó fẹ́ dáa ju pé ẹ jọ̀ọ́, ẹ pe àrònú yín, ẹ pe ọ̀dọ̀fínú yín, ẹ jájọ gba Yorùbá Nation yìí. Ẹ jájọ gbà á. Gbogbo owó tẹ̀ ń gbé káàkiri àtìdọ́bálẹ̀ tẹ̀ ń dán káàkiri kí Yorùbá Nation mọ́ lè bá work, irọ́ lẹ pa o. Torí ìyà tó jẹ wá tó, ìyà tó jẹ wá tó. Àwọn agbébọn tó ṣèkọlù yìí ní ọjọ́ kẹjọ, ọjọ́ Tuesday tó kọjá nínú oṣù kọkànlá ọdún 2022 tá a wà yìí. Ẹ̀yin náà, àwọn tó jí gbé ń sìn àtàwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó pa, àti ẹ̀gbọ́n ẹni tó pa àwọn kò ti kú ní tiẹ̀ nìyẹn. Àwọn tó jí gbé, ẹ dákun, ṣé náírà làwọn agbébọn yìí máa gbà ní àbí dọ́là? Aláwọn ọlọ́pàá, òṣìṣẹ́ agbófinró, aláwọn ọmọ ogun, ẹ dákun, ẹ̀rọ ó tún mọ̀ bá tá a bá rà àwọn ọmọ ogun lẹ̀ wa níta pariwo ọpọ́ dára dúró sìn tábà tún dúró ẹ là rúdù àwọn náà tún mọ̀ náà. Bó la ṣe fẹ́ dá ọmọ ológun òríjínà mọ̀ yàtọ̀ sáwọn bandit nígbà tó jẹ́ pé aṣọ ti papọ̀, aṣọ ti papọ̀. So nípa ìdí eléyìí, ẹ̀yin náà mọ̀ wò ní ìjọba Nàìjíríà, federal government fi ní ọgbà ẹ̀wọ̀n ti kún jù, àwọn fẹ́ ṣí àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀ díẹ̀ kọ́ lè bá tó ṣí àwọn bandit wọn tó kù, àwọn afurasí tó ṣì láfurasí ni wọ́n, kọ́ lè bá tó rí wọn sílẹ̀. Ẹ hàn pé gbà kan làwọn kínní lọ ń kógun bá àwọn ọgbà ẹ̀wọ̀n káàkiri, wọ́n lọ sí tọ̀yọ́, wọ́n lọ sí ti Èkìtì tẹ́bà gbàgbé, àbí àti ti Iléṣà, tó lọ ń fọ́ ọgbà ẹ̀wọ̀n kọ́ lè bá lè rí àwọn èèyàn wọn sílẹ̀.
Kí ni ìjọba Nàìjíríà ń rò tó fi ń sọ pé àwọn afurasí kan ò tán wà ní ọgbà ẹ̀wọ̀n, wọ́n ti ronúpìwàdà? Ìrònúpìwàdà wo ló wà pẹ̀lú wọn? Ìrònúpìwàdà wo tó fi jẹ́ pé wọ́n tún lọ ń jí epo gbà lórí kínní tòǹbòlò tẹ̀ ń sanwó fún wa mú àwọn ẹni yìí lẹ̀ wípé a ò ní lọ nǹkan kan? Àwọn sójà yìí, àwọn náà wá wá, wọ́n ní láti yìnbọn kán ba gbogbo ẹ̀ jẹ́. Ẹ wá láwọn tẹ́ ẹ fi sínú ẹ̀wọ̀n, wọ́n ti ronú. Bó lẹ́yìn ṣe mọ̀ kán ronúpìwàdà? Yorùbá Nation, no going back. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin ará òkè òkun, ẹ jọ̀ọ́, ẹ sọ fáwọn èèyàn yín, ẹ jẹ́ ká mọ fọkàn léde, ká mọ fojú sí ibi tá à ń fojú sí pé Yorùbá Nation máa work. Ẹ̀yin ẹ wò, kí ló dé tí ìjọba Nàìjíríà, nígbà tá a mọ̀ pé ibi epo yìí lówó ti ń wọlé wá fún wa, tí kí ló dé tí wọ́n lè mójútó gan-an pàtó? Bẹ́ẹ̀ bá lẹ kọ́ refinery lónìí, kò ní lọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ó ti bàjẹ́ o. Ẹ já fi torílẹ̀-èdè Saudi ká fi ṣàpẹẹrẹ. Níbi tí wọ́n ṣe orílẹ̀-èdè Saudi ṣàfihàn iléeṣẹ́ ńlá kan lẹ́nu lọ́lọ́ yìí, wọ́n wá ń ṣó ẹ̀, wọ́n jẹ́ ó yé wa pé ibi báyìí ò làwọn ti ń gbé epo rọ̀bì tàwọn jáde. Kò yé iléeṣẹ́ kan, epo rọ̀bì wọn kó tó lè jáde, gbogbo bíi ẹ̀ka tó wà nínú iléeṣẹ́ náà pátá ló máa mọ̀. Bí epo kínkínní báyìí tó jẹ́ 1 litre bá máa jáde, gbogbo igun igun, sector sector kọ̀ọ̀kan ló máa mọ̀ képo yẹn tó lè jáde síta. Wọ́n ná owó ribiribi lé nǹkan yẹn lórí tó fi rí ṣe, débi pé wọ́n mọ̀ pé kínní yìí o ló mú owó wọlé fáwọn. Wọ́n dẹ̀ ná owó ribiribi lé lórí débi pé báwọn ṣe ti ná owó, ọkàn àwọn balẹ̀ wípé kò sí pé bóyá 1 litre, a single litre kan jáde tí gbogbo sector tó wà nínú company yẹn kò ní mọ̀ sí. Wọn tó wá ṣe lóhùn nìkan nílẹ̀ Saudi, lórílẹ̀‐èdè Saudi, at least ìlú mẹ́ta mẹ́ta ló ní access tó dẹ̀ monitor nǹkan yìí bó ṣe ń jáde ní company yẹn tó jẹ́ ti federal wọn lórílẹ̀‐èdè wọn, bó ṣe ń jáde ní state kọ̀ọ̀kan ló monitor ìrìn rẹ̀ káàkiri. So bí àwọn tó wà nínú company yẹn bá láwọn ò rí, state ó rí ní tó ń lọ. Kí ló dé tí ìjọba Nàìjíríà tí ò lè ṣe yẹn? Àfi kọ́ mọ́ pariwo pé àwọn fẹ́ yí owó padà, káwọn pariwo pé àwọn fẹ́ yí owó padà, kí Àtìkù mọ́ pariwo pé ẹ jọ̀ọ́, ẹ bá mi fi àwòrán Ọbásanjọ́ sí orí owó. Ẹ ti mọ̀ pé ó lè ń gbogbo wọn. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀ràn ìtàn kan tí mo rántí, ìtàn kòkò àti àwọn ẹranko nínú igbó. Ẹnì bó ló ṣe lọ. Àwọn ẹranko ṣèpàdé pé àwọn fẹ́ ní olórí. Ẹ jẹ́ á yan olórí láàrin wa, ẹ jẹ́ á yan olórí. Òbúkọ bá dábàá pé à dábàá yan olórí, ẹ jẹ́ ká yan ìkookò. Ìkookò kẹ̀, àwọn kan ìkookò ajégunjẹran tọ̀, a lè yan kókó kinní kan. Ìkookò wá gbọ́n tó ń sọ páwọn lè yan kókò. Yorùbá Nation, no going back. Ẹ mọ́ gbàgbé o, ẹ mọ́ bá mi ká lọ o, pé àwọn ò lè yan ìkookò lólórí o. Gbogbo wa ni ó pàjẹ́ tán. Alamí bá ta ìkookò, ìkookò bá gbọ́, ìkookò wá ní ẹ̀ẹ́n tọ̀. Tọ́rọ̀ bá ku, tó bá kànkè tó kanlẹ̀, ó kù bí agbékà. Ìkookò wá dọ́gbọ́n pára wọn ò yá. Dídọ́gbọ́n tó dọ́gbọ́n pára wọn ò yá, kò bọ́ta ìjọ́ kìíní, ìjọ́ kejì, ìjọ́ kẹta. Àwọn ẹranko tó kù sáwọn pé a rí ìkookò, wọn ò rí kó dagbóru. Wọ́n bá ní tọ̀, ìwọ, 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 ẹja lọ kí, ẹja lọ ṣàbẹ̀wò sí ìkookò, ká lọ kí ńlé. Kété tí wọ́n dé ọ̀dọ̀ ìkookò, ó change ohùn. Ẹ rí mi, ẹ béèrè mi, èmi tó rẹ̀. Wọ́n ṣàjókòó, wọ́n ń kí i.
Ojú ẹsẹ̀ wọn làwọn èèyàn, làwọn ẹranko tó kù rí wípé wọ́n lọ. Àlọ́ lọ́rí o, wọn ò rábọ̀ wọn. Àlọ́ lọ́rí, wọn ò rábọ̀ wọn. Mo tún tẹ̀síwájú. Ìjàpá ọkọ Yánníbo, òun wá lọ dúró sórí igi. Nígbà tí ìkookò ti pa àwọn yún jẹ tán nínú ilé tán rà lọ wọn tí wọ́n rábọ̀ wọn. Ìjàpá ọkọ Yánníbo wá lọ dúró sórí igi. Ìkookò, ǹlẹ́ o. Ah! Ìjàpá, kí á ló ṣe àdé, o sì wá wà lókèrè òun kí mi. O ò lè bọ́lẹ̀ wá kí mi. Ẹ́n! Ìjàpá ní kí n bọ́lẹ̀ wá, kí n wá kí ọ. Àwọn tó ń wá, ṣèbá lọ wọn la rí iṣẹ́ arábọ̀ wọn ni, ó ti pa wọn, ó ti fi wọ́n lánu. Kémi náà tún bọ́lẹ̀ wá, ó ṣeun. Jẹ́ mọ́ kí ọ bí mo ṣe ń kí ọ yìí. Èyí ló dífá fún àwọn olórí wa. Ìkookò ni wọ́n, ajẹgunjẹran. Ìkookò ajẹgunjẹran. So tá a bá wà ní Yorùbá Nation fúnra wa, ṣẹ́ni kó sọ pé òun ìkookò, àwa gan ò ní sọ pé àwa gan Àmọ̀tẹ́kùn. Ẹ jẹ́ á ronú Yorùbá, ronú Yorùbá, ronú wò ó. Ah! Yorùbá Nation no going back. Yorùbá Nation no going back náà sì ni o. Fún ìwọ tó ṣì ń rò pé ṣáàṣì lè dá dúró báyìí, á dá dúró. Tí tá bá dá dúró, àwọn kinní burúkú yìí, àwọn náà ò dúró pé àwọn fẹ́ ṣe tó dáa fún wa o. Ẹ̀yin náà wò, wọ́n fi ìròyìn léde, wọ́n là fẹ́ yí owó Nàìjíríà padà. Bẹ́ẹ̀ làwọn bandits náà sọ pé dọ́là làwọn ò mọ̀ gbà. Ẹ ṣeun. Tá bá ní àdádúró ní Yorùbá Nation, àdádúró. Ẹ wo ẹ̀ẹ̀mélòó ni yíyí owó padà tó fẹ́ yí owó padà yìí máa jẹ́ láti ọdún tó ti dá ilé ìfowópamọ́ àgbà Nàìjíríà sílẹ̀ ní 1959 tó ti dá ilé ìfowópamọ́ àgbà sílẹ̀. Kìí ṣe ẹ̀karùn-ún, kìí ṣe ẹ̀kẹfà tí wọ́n ó yí owó padà rí. So tí a bá ní àṣìdúró ní Yorùbá Nation, a change sí Yorùbá Nation, a fẹ́ dúró ní one Nàìjíríà, gbà pé kí ọdún 4 àbọ̀dún 8 tẹ́ni tó bá wọlé bá wọlé, wọ́n sì tún pààrọ̀ owó lẹ́ẹ̀mẹ́ta sí i. Owó tó dẹ̀ fi ń pààrọ̀ owó yìí, pépà gangan ó wọ́n ju ọ̀dà rẹ̀ lọ tó fi ń change owó. Pépà tó ń lò ó wọ́n ju ọ̀dà tó fi ń change owó lọ. Owó ribiribi ló fi ń change owó. Àti pé strategy tó ń lò ìpá fẹ́ change owó yìí, ọmọ ń lò fi túmọ̀ kàńtà ara wọn. Ó kálukú wọn ló ní máṣíìnì owó kọ̀ọ̀kan lọ́wọ́ o. Ẹni tó lọ ₦100 machine ó wà nù wọn. Ẹni tó ní ₦50 machine ó wà nù wọn. Ẹni tó jẹ́ pé ₦200 machine ó wà nù wọn. Torí pé àwọn lọ́jọ́ wà kánkọ́ọ̀sì yìí tọ́jọ́ ń ṣe, tọ́jọ́ ń jẹ́. Kí ló dé tí ìwọ ọmọ Yorùbá tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, tó ń gbọ́ èdè tí mò ń sọ, tó wà lè ronú àtẹ̀yìn ọba yìí náà, tẹ́ lè ronú kẹ́ ẹ pìwàdà, kẹ́ jẹ́ ká jọ gba Yorùbá Nation, tẹ́yìn náà sì ń dúró lórí pé one Nigeria, one Nigeria, one Nigeria. Ọdẹ ń pa wá lójoojúmọ́. Kí n mọ́ mu fún yín ní díẹ̀díẹ̀. Nígbà tá a bẹ̀rẹ̀ sí ní ná owó ní Nàìjíríà, a bẹ̀rẹ̀ pẹ̀lú pọ́ùn 5, pọ́ùn 10 sílè. Ńgbòya lọ́nà tó fẹ́ change ẹ̀ sí oní pépà. Ní tí mo fi sọ fún yín ni pé tí wọ́n Nàìjíríà bá tún wọlé padà, wọ́n ó change owó ètò ẹ̀ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin kí wọ́n tó parí ìjọba ọdún 8 àbọ̀dún 4 tó bá fẹ́ lò. Kí nìdí? Ni pé ọdún mẹ́ta mẹ́ta ńgbòya lọ sọ́dọ̀ ọdún márùn márùn làwọn change owó. 1959 tó kọ́kọ́ dá ilé ìfowópamọ́ àgbà sílẹ̀, wọ́n ní láti pààrọ̀ owó ní 1962. Ìyẹn pọ́ùn 5, pọ́ùn 1, sílé 5, sílé 10 là ń ná, wọ́n wá pààrọ̀ ẹ̀. Nígbà tó di ọdún 1965, wọ́n làwọn fẹ́ change Federation Republic of Nigeria tó wà lórí owó yẹn. Wọ́n làwọn fẹ́ change ẹ̀ sí Federal Republic of Nigeria kó lè ṣó ìpè àti gba òmìnira.
Lẹ́yìn ogun abẹ́lé ní 1968, àyípadà tún bá owó pépà, sílè 5 pọ́n kan. Àmọ́ owó ẹyọ bí àwọn coins wọ́n wà ńbẹ̀ o, wọn ò fọwọ́ kà wọ́n yún. Nígbò tún di ọdún 1973, wọ́n wá ṣe náírà kọ́bọ̀, wọ́n fòpin sí sílè pé ká mọ̀ ná sílè mọ́. Wọ́n wá ṣe náírà kọ́bọ̀ tó jẹ́ owó pépà. Ìgbà yẹn a wá ní 20 kọ́bọ̀, 10 kọ́bọ̀, 5 kọ́bọ̀, ₦5, ₦10, ₦1, 50. Nígbò di 1984, wọ́n bá tún gbé tuntun dé. Ẹ máa wo ọdún yẹn síra wọn o, wípé àwọn fẹ́ change, àwọn fẹ́ gbé àwòrán sí owó 1984. Lẹ́yìn ìgbà tí wọ́n kọ́kọ́ pèsè owó kọ́bọ̀ àti náírà, ẹ̀ẹ̀mejì ní àyípadà bá. Alákọ̀ọ́kọ́ ní 1984 tó gbé fọ́tò olóògbé Abubakar Tafawa Balewa sínú ẹ̀. Nígbà tó tún máa change ẹ̀, wọ́n tún change ẹ̀ ní 2007. Wọ́n náà fẹ́ sọ pépà di láìlọ́ọ̀nù, ìyẹn ₦5. Ibo la ń lọ? Ẹ wá ní àmọ́ gba Yorùbá Nation. Ẹ dákun, pẹ̀lú owó wa táwa gan ti ṣe fúnra wa yìí, ǹjẹ́ àìsàn pé afẹ́ mọ yí, afẹ́ mọ yí, afẹ́ mọ yí, afẹ́ mọ yí. Àwa ń sọ àṣírí àwọn eléyìí fún yín pé kẹ́ ẹ lè fọkàn balẹ̀, kẹ́ ẹ lè mọ̀ wípé Yorùbá Nation ló lè help situation tó wà nílẹ̀ yìí. Wọ́n Nàìjíríà ò lè help ẹ̀. Wọ́n Nàìjíríà kò lè help ẹ̀ rárá rárá rárá. Nígbò tún yá, wọ́n tún là fẹ́ change owó, wọ́n fẹ́ change fọ́tò afáwúkọ́kù ₦10. Nígbà tó yẹ ₦10 jáde náà, ẹ̀ẹ̀mejì láyípadà tún bá. Wọ́n là fẹ́ change fọ́tò afáwúkọ́kù kúrò, àwọn ò tún wá change ẹ̀ gbogbo ọ̀dà yẹn sí pure red. Ó fò kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó ń lọ. Ó di 1977, wọ́n pèsè múrí kan jáde. Wọ́n tún wá fi ipe ìgbà yẹn, nígbà wọ́n pèsè múrí kan jáde, wọ́n tún wá change ẹ̀ pé àsìkò ìgbà yẹn làwọn kọ́kọ́ máa fi fọ́tò ọmọ Nàìjíríà sí orí àwòrán fún ìgbà àkọ́kọ́ ní 1977. Ìyẹn ni olóògbé Murtala Muhammed tí wọ́n fi ìbọn pa. Dòní nínú museum tó wà ní Tafawa Balewa Square lẹ́kọ̀ọ́, inú mọ́tò tí Murtala Muhammed wà àti àpá ìbọn inú mọ́tò tó pa sí, ó wà ní Tafawa Balewa Square lónìí di òní gẹ́gẹ́ bí ìtàn. So ẹni tí ò bá ti ṣe tiwọn, dandan ni kán pa. Àwa wí tán, Articulate sọ pé wọ́n lẹ̀mí òun káàkiri. Ẹ wá iye àwọn èèyàn tí wọ́n ṣe léṣe nígbà tí wọ́n fẹ́ pa òun náà. Ṣé bá jọ mọ́ pẹ́ ni? Nínú oṣù kẹwàá 1991 tí wọ́n dá ₦50 sílẹ̀, àsìkò ìgbà yẹn náà lọ dá ₦1 àti 50 kọ́bọ̀ dí owó ẹyọ láti kún owó ẹyọ tó wà ní sílẹ̀ tẹ́lẹ̀. 1999 ni wọ́n wá dá múrí 5 ₦100 tí wọ́n á gbé fọ́tò Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sí. Nígbà tó di 2014, wọ́n ṣe àyípadà owó. Wọ́n fi yẹn wá ṣe àmì wípé Nàìjíríà ó pé 100 ọdún gbà náà ní 2014. Wọ́n wá tún wá yí, kí ló ti ń pè orúkọ rẹ̀ yìí, àwọn àwòrán tó wà lẹ́yìn rẹ̀, wọ́n yí padà. Àpáta Zuma ló wà lẹ́yìn ẹ̀ tẹ́lẹ̀, wọ́n ní láti yí padà sí àwọn èèyàn tó ń jó tó ń rìn. Nísìn CBN wá tún ti kéde pọ́n àwọn máa yí owó padà, àwọn tó fẹ́ ṣe 5,000, 10,000 alápapọ̀. Ǹjọ́ yẹ kó rí bẹ́ẹ̀ ní wọ́n Nàìjíríà? Owó ìtẹ́ ń yí padà, ṣó ń kó bá wa ni àbí ó ń tún ọrọ̀ ajé wa ṣe? Ń pa ọrọ̀ ajé wa lára gan ni. Torí mo jẹ́ ìpè ká pé pọ́ùn sílẹ̀, àwọn owó kéékèèké là ń ná látayébáyé ni. Nǹkan ò ní hard fún wa tó tó báyìí. Àti pé òun lórí wa, ìkà ni wọ́n o.
Ìkà ni wọ́n o. Yorùbá Nation á ní padà lẹ́yìn Yorùbá Nation o. A gbọ́dọ̀ gba Yorùbá Nation wa. Ó tiẹ̀ ti di gbígbà torí ojú wa ti là. Ẹ̀ ń travel káàkiri, bẹ́ẹ̀ ṣe ń lọ Dubai, lẹ́ ń lọ Amẹ́ríkà, lẹ́ ń lọ kínní. Ẹ mélòó ni wọ́n ti change dollar? Ẹ mélòó ni wọ́n ti change pounds? Ẹ mélòó làwọn orílẹ̀-èdè míì tó ń pààrọ̀ owó, tó ń pààrọ̀ bí ẹni pààrọ̀ aṣọ, bí ẹni bí gà ọ̀bá bá ń pààrọ̀ àwọ̀? Kẹ́ lè mọ̀ pé olè ni wọ́n. Yorùbá Nation no going back ni o. A mú eléyìí wá sí etí ìgbọ́ yín àtọjú ìwòran yín pé káwọn tó ṣì ń lérò wípé Yorùbá Nation kò ní work kọ́ lè fọkàn balẹ̀ pé Yorùbá Nation will work, Yorùbá Nation will stand. Èyí ni àṣírí tá a tún mú wá fún yín kẹ́ lè mọ̀ pé níbẹ̀rẹ̀ aṣọ láàrin bàbá Bánjí Akíntóyè àti Professor Wálé àti Màmá Dúpẹ́ Onítìrí wípé kò sí tó jẹ́ ìjà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta o àti gbogbo àwọn tó yọ kúrò nínú ẹgbẹ́. Wọn ò kúrò nínú ẹgbẹ́, wọ́n lè fi kọ̀wé fipò sílẹ̀, ṣùgbọ́n wọ́n sì wà pẹ̀lú wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àti ìlànà ọmọ Oòduà. A dẹ̀ tún jẹ́ ó yé yín níbẹ̀rẹ̀ fọ́nrán yìí wípé ṣíṣí àwọn ẹlẹ́wọ̀n tíjọba àpapọ̀ federal government fẹ́ ṣí ẹlẹ́wọ̀n sílẹ̀ kí ọgbọ́n káwọn Fúlàní tó ti wà ní àhámọ́ àtàwọn bandits tó ti mú tipẹ́ kán lè bá àráyè ṣí wọn sílẹ̀ kán tó kò lórí ipò ni. Tábàlà wa la tún tẹ̀lé wọn Nàìjíríà ṣe é pé wọ́n fẹ́ pa wá tán yányán ni. Wọ́n ń ṣe yìí lọ́wọ́ pé àwọn fẹ́ ṣíyàn sílẹ̀, bẹ́ẹ̀ làwọn ọmọ bẹ́ẹ̀ làwọn bandits wọ́n dẹ̀ tún lọ ń kọlu àwọn èèyàn ní òpópónà Èkó síbàdàn ní lọ́ọ́lọ́ yìí, aṣọ ọmọ ogun ló sì wọ̀. Ìwọ tó bá gbọ́ gbogbo eléyìí tó dẹ̀ tún wá ń wò pé wọ́n Nàìjíríà náà ló tún ń tẹ̀lé, wọ́n Nàìjíríà ni wọ́n náà sì tún gbàdúrà fún, tó ń jí lójúmọ́ tó ń gbàdúrà fún. Mọ́jẹ̀ ń ṣépè ni. Ìbá sọ pé ogbó tí ń ka àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan yìí tí wọ́n gan gbàdúrà kó kàn. Bọ́n ṣe ń já àwọn èèyàn gbé, tó ń pa àwọn èèyàn fọnáfọṣú. Àmọ́ ìyá èèyàn lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ tí wọ́n gan ṣe ń wò mí, ẹlòmíì ń jẹ́ ìrora burúkú burúkú lọ́wọ́ wọn ni. Tọ́ a ní rí jù báyìí lọ ní àkókò yìí torí àkókò tí kò mí pápá mọ́ra. Ní tó bá tún lọ ní ìgboro, tó bá tún lọ nílùú, àwọn ò jẹ́ kẹ́ ẹ mọ́ gbọ́, á dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ mọ̀. Àti ìwádìí táwọn olórí wa tó ń bá ṣe, àwọn ò mọ̀ fi síta fún yín tẹ́ mọ̀ gbọ́. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ni attitude. Mo máa ń sọ pé your attitude will determine your altitude in life. Ọlọ́run nìkan níwà rẹ̀ mọ́ tán. Ṣẹ́rí àwọn olórí wa yìí wọ́n ń tàn wá jẹ ni o. So wọ́n dẹ̀yìn lẹ́yìn wa. Yorùbá Nation no going back. Yorùbá Nation ó máa work, ó ti work, ó ti stand. Ó lè jí lọ́la kó bá rẹ nínú Yorùbá Nation, má fọ́. Iṣẹ́ tá à ń ṣe lábẹ́nu la gbé jáde yẹn. Ẹ ṣeun. Ire o.